Padà láti agbo àríyá yíyún agbo amúlùúdùn níbi tí a sì lọ gbé bọ́dì àti sóòlù wa. Bí ẹ ṣe mọ̀, tí ó bá ti di ọjọ́ Ajé, ọjọ́ Jímọ̀ ló ní bí a ṣe máa ń ṣe ètò, ṣùgbọ́n tó bá ti di ọjọ́ Ajé báyìí, abala tí ẹ ti ń retí tí mo ti sọ ṣáájú náà ni àkànlù báyìí, yún abala bó ṣe lọ, níbi tí àlejò wa ti darapọ̀ mọ́ wa lórí ètò lénìí láti pẹ̀kẹ́lu kókó tí a tó mú wá fún ẹ̀yin aráalé. Ǹjẹ́ kí ni kókó ọ̀hún àti pé ta gan ni àlejò wa lénìí? Ojú ni àlejò wa lórí ètò yìí, torí pé ẹ̀ǹtẹ́ bá ti ń bá wa lọ tipẹ́, ti mọ̀ pé àlejò wa wọ́n tó gbangba sùn lọ yẹ láti máa ń kàn sí wọn ní gbogbo ìgbà láti bá wa yànnàná kókó tí a máa ń gbé wá fún ẹ̀yin aráalé. Àlejò wa ni Ọ̀gbẹ́ni Sam Ọlọ́runfẹ́mi, tí kókó tí a sì jọ máa pẹ̀kẹ́lù, tí a jọ máa sọ̀rọ̀ lórí ẹ̀, tí wọ́n máa là wá lọ́yẹ̀ lórí ẹ̀ lénìí, ó jẹ́ àfojúsùn àwọn tí ó ti ń ṣẹlẹ̀ níbi àwọn ìdìbò tí ó ti kọjá, ìyẹn nípínlẹ̀ Ẹdó, Anambra, àti àfojúsùn wa lórí èyí tí ó ń bọ̀ ní ìpínlẹ̀ Ondo. Kí Ọlọ́run bá wa ṣe ní rọrùn. Ìyẹn lámọ̀ pẹ̀kẹ́lù pé kí ni àwọn tí ó ti ṣẹlẹ̀ ṣáájú, kí làwọn tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, àti pé kí ni ká máa retí níbi ètò ìdìbò ti ìpínlẹ̀ Ondo tí ó wáyé ní inú oṣù tó ń bọ̀. Kí Ọlọ́run bá wa mú ọjọ́ dání. Ìdí nu tí a ṣe wò pé kí a gbọ̀n wá sílẹ̀ àgbà, torí ẹni Yorùbá ní ẹni tó bá mojú Ògún, òun ló lè pe abìnírè, òun ló lè pe ire nírè, òun ló lè pe ibì níbì. So ìdí nu tí a ṣe gbé wọn wá, kí ẹ wá máa wò ẹni láti wá nǹkan fìdílé tàbí kí ẹ fìdílé nǹkan, torí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó yẹ ká mọ̀ ní wọ́n mọ̀ bá wa ṣàlàyé lórí kókó ìpápá jùlọ láwọn tó ti ṣẹlẹ̀ sẹ́yìn àti tó yẹ ká tún mọ̀ bí ètò ìdìbò ṣe sún métílé. Àlejò wa, ẹ káàbọ̀ sílẹ̀ àgbà pẹ̀lú wa lẹ́nìí.
Ẹ ṣe, atọ́kùn.
Ọlọ́run á jẹ́ ká máa rí yín pẹ́.
Àmín, ẹ ṣeun.
Àjíǹde ara máa jẹ́.
Àmín, ẹ ṣeun.
Kásáré ká lu agbami ètò, torí ọ̀dà yẹn kò fẹ́ kẹnu. Ìpínlẹ̀ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ la fẹ́ dé lónìí. Bàbá sí ń lọ sí Anambra, lámọ̀ ti Ẹdó tí wọ́n náà ti dé.
Bàálù lágbè lọ Kó lè yá wa ṣá.
Ká padà síbẹ̀. Ká bá padà sí ìpínlẹ̀ Ondo ń bí. Àlejò wa, jẹ́ kí a fojú wò ó bí ètò ìdìbò ṣe ń ṣẹlẹ̀, tí a sì mọ̀ pé lábẹ́ òfin yóò máa ṣẹlẹ̀ bóyá ọdún mẹ́rin mẹ́rin ní bóyá bákan. Ní tó ti ṣẹlẹ̀ nípínlẹ̀ Ẹdó, ká ti bẹ̀rẹ̀ ká tó bọ́ sí ìpínlẹ̀ Anambra, kí ni ẹ wòye sí nípa àbájáde, nípa ìṣọwọ́ṣiṣẹ́ àjọ INEC àti ìṣọwọ́jáde àwọn èèyàn nípínlẹ̀ ọ̀hún?
Ẹ ṣe, atọ́kùn. Kátẹ̀dúró pé a rí lára àwọn tó wà lẹ́dọ́ tí wọ́n jókòó ẹ tó yẹ pé wọ́n táwọn náà mọ
táwọn náà mójú
Ẹnu ò gbé wa lọ.
Àwọn náà mọ bó ṣe ń lọ ní ìpínlẹ̀ Ẹdó. Ṣùgbọ́n ohun tí a ò lè yọ kúrò ní wípé kò sígbà tá a máa dìbò tí wọ́n máa kéde ẹni tó wọlé táwuyewuye ò ní jáde.
Jáde sí.
Ìyẹn máa wà ní ètò ìdìbò wa, bá fẹ́ bá kọ̀kọ́ sí. In fact, bàbá Ọbásanjọ́ sọ̀rọ̀ kan gbà kan tí àwọn èèyàn fẹ́ tí wọ́n bẹnu àtẹ́ lù pé tí Ọlọ́run bá tiẹ̀ rán áńgẹ́lì wá pé kó wá Kó wá mójútó ìdìbò lórí Nàìjíríà, pé àwọn kan ṣì máa pariwo nígbà tí a bá parí ètò.
mójútó.
So that one is, ìyẹn normal pé ká parí ìbò.
A lè fẹ́ kù.
Bẹ́ẹ̀ ni.
Ká bá wálé ẹjọ́.
Kí káwọn kan máa fapájánú pé ìbò yẹn ò lọ bó ṣe yẹ kí Ìfẹ́ àbáyé sọ̀rọ̀ lọ́ba yìí, àwọn kan ṣe fẹ́ ìwúnú hàn ní ìpínlẹ̀ Ẹdó, pàápàá ẹgbẹ́ òṣèlú tí òwò tó wà lórí àléfà táwọn wọlé, wọ́n ṣe fẹ́ ìwúnú hàn pé
ṣe fẹ́.
Bó ló ṣe jẹ́?
ìbò Ìbò yẹn ò lọ bí ó ṣe. Ṣùgbọ́n ẹ̀wú náà tó ń ṣe yẹn, ìyẹn ò káyé mọ́, torí pé INEC ti announce result. Kò sí kò sáré wo tán lè pa, INEC kò lè reverse decision wọn, torí pé wà ní òfin pé ẹni tó bá ti declare pé ẹni báyìí ló wọlé, bí a ó tọ́nà o, bí a kò tọ́nà o, wọn ò lágbára àti ṣe mọ́, ẹ máa gba ilé ẹjọ́ lọ. Ohun tí ó lè fà á kí INEC lè gba ìwé ẹ̀rí padà, torí pé ìwé ẹ̀rí tá a máa pè certificate of returns yẹn, wọ́n ti fa INEC lágbára láti gbà padà. Ìfà tẹ bá wo ìwé ẹ̀rí tá a gbà nílé ẹ̀kọ́, ẹni pé certificate wa máa ń sọ pé it's a property of school. At any time náà lè pè wá padà pé ọ̀gbẹ́ni Sam, ìwé ẹ̀rí tá a fún ẹ lọ́dọ̀ yẹn, dà padà wá. So ohun tí ó lè fà á tí INEC lè gba ìwé ẹ̀rí tó ti fún ẹni tó yege ni wípé òfin sọ wípé tó yẹ pé di ẹ̀ bọ́n ṣe kéde ẹni yẹn, pé wọ́n kéde ẹ̀ ní abẹ́ ẹ̀rù àbí pé wọ́n gbébọn tì wọ́n lórí, ìyẹn ló lè fà á kí wọ́n gba ìwé ẹ̀rí yẹn padà. But àlàkejì ni pé kí wọ́n gba ilé ẹjọ́ lọ. So tẹ́ bá wo ètò ìdìbò tó wáyé lẹ́dọ̀ọ́, ẹ rí wípé kùdìẹ̀kudiẹ díẹ̀ sì wà ń bẹ̀. Ìfá kàdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kò pẹ́ tá à ń gbọ́ pé àwọn ọlọ́pàá tán kó wá láti ìpínlẹ̀ Kánò, nígbà tá ń padà lọ, wọ́n ní ìjàmbá ọkọ̀, lára wọn kú. So kàdúpẹ́ lọ́wọ́ wọn tó lọ, pàápàá àwọn ará wa ń bí tó ń lọ, tó lè padà láyọ̀ àti àlàáfíà. Now, àwọn kùdìẹ̀kudiẹ tó wà nínú ìbò Ẹ̀dó ni wípé number one, àwọn tó jáde dìbò, ẹ rí i pé ní ọdún 20, that should be 2012, yes, nígbà tí Oshiomhole padà wọlé, 40% àwọn èèyàn ló jáde dìbò lẹ́dọ̀ọ́.
Ìdá 40.
Yes. Nígbà tí Obaseki dé 2016, in fact 2016, gẹ́gẹ́ bí akọ̀ròyìn, èmi náà lọ cover election Obaseki ńgbà yẹn. Nígbà tó ṣe dé ní 2016, 2016, wọ́n drop from 40 to 32.
Ní 2020, nígbà tí Obaseki padà wọlé lẹ́ẹ̀kejì, from 32 they drop to around 25% tó jáde ìdìbò lẹ́dọ̀. Eléyìí tó ń ṣe tán yìí, 23% èèyàn ló jáde dìbò. Ó túmọ̀ sí wípé ìbò Ẹdó for the past 4 years governorship election Ó ń já wálẹ̀.
Ó ń já wálẹ̀ ni.
À ń rí wípé àwọn èèyàn
Wọ́n jáde.
Ẹ̀jẹ̀ tí àwọn èèyàn ò jáde ìdìbò mọ́. So a lot of factors la lè dì mọ́. Àkọ́kọ́, bóyá àwọn tí INEC ń kéde, bóyá kò tẹ́ àwọn aráàlú lọ́rùn, wọ́n á sọ pé kí ni ìdí pa tún jáde mọ́, nígbà tó yẹ pé eléyìí tá a lọ ṣe ọ̀tọ̀ ní tá a tẹ̀, ọ̀tọ̀ ní tó ń kà jáde, so mi lè lọ waste àkókò mi mọ́.
ọ̀tọ̀ ní tá a tẹ,
Number one factor nìyẹn. Then the second factor, the issue of violence. Àjáde jàgídíjàgan wà, ó di pé bàtà méjì mo kó lọ dìbò, ẹyọ kan mo manage àti dá padà sílé torí pé ibi tí mo ti ń sá Ẹ̀ka ti jábọ́ fẹ̀mí mi.
Ìkan ti jábọ́.
Another factor ni wípé ọ̀rọ̀ pé ó ti wá di wípé àti fi owó ra ẹ̀rí ọkàn àwọn ènìyàn. So a lot of factors la lè attribute sí pé bí àwọn yẹn ṣe ń kópa ní ètò ìdìbò lẹ́dọ̀ọ́, bí mo ṣe sọ àwọn data yẹn, bí ó ṣe ń já wálẹ̀, and it's not too good for our democracy.
Lára àwọn tí ó wá tó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú ẹni tó wọlé ní ìpínlẹ̀ Ẹdó, òun ni ó sọ wípé nígbà tí gbogbo èèyàn ń pariwo pé kì í ṣe ẹgbẹ́ òṣèlú tàwọn ló wọlé, ẹgbẹ́ òṣèlú kejì ló wọlé, kinní kan, ìpè kan bóun béèrè wípé kí ni ẹni tó sì jẹ́ gómìnà ìpínlẹ̀ ọ̀hún lọ́wọ́lọ́wọ́, kí ló wá dé ọ́fíìsì INEC lóru, wípé kí nìkan tó wá débẹ̀ tí màá ṣe wípé ó fẹ́ wá ṣe màgòmágó, pé ńgbà tí kò wọ́ wá di wípé wọ́n ò rí ṣe ló di wípé wọ́n ń pariwo. Kí lẹ rí sọ sọ́rọ̀ yìí?
Ṣe rí atọ́kùn, bí gómìnà Ẹdó bí ó ṣe wá síbẹ̀ yẹn, number one, is very wrong. Kò níṣẹ́ láti ṣe níbẹ̀ yẹn.
láti ṣe
Now, tẹ́ bá wo collation center, ibi tá a ti ń kó, thank God àwọn náà wà bẹ́ẹ̀, ibi tí wọ́n ti ń kó èsì ìdìbò jọ, ohun tí òfin sọ ni pé àwọn tó mọ ìfà, tẹ́ bá wo any collation center, any person lè wọ́ bẹ́ẹ̀ o. One, you have to be accredited. Despite pé gbé tag yẹn ni we see àsìkò ṣì máa bèrè question lọ́wọ́ ẹ̀. Now, àwọn tí òfin sọ pé ó lè wà mẹ́ ni pé number one, the returning officer.
Bẹ́ẹ̀ni, tó ń kó bòbọ̀.
To hell.
Àwọn tó fẹ́ wá jábọ̀.
Bẹ́ẹ̀ni. Number two, the resident electoral commissioner ní state yẹn will be there. Number three, the commissioner of police, all security agencies, they will be there. Then ìkẹrin, àwọn party agent, returning party agent, tó bá jẹ́ party 10 ló kópa ní ìdìbò yẹn, they must have a representative that will be at the collation center. Then number five, the observers, accredited observers, not all observers, accredited observers. Then lastly, we have the journalists that will be there to cover the proceedings. So pé gómìnà lọ bẹ, in fact, ẹnìkan bẹ̀rẹ̀ lọ́wọ́ mi pé, is it right? I said it's wrong. In the first place, kò níṣẹ́ láti ṣe. Number one, is not an observer. Number two, is not a party agent. Number three, is not a security personnel. Number four, is not a journalist. So he has no iṣẹ́ ni wípé jáde dìbò, lọ́mọ wo TV.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Bọ́ lọ́jọ́ bẹ́ẹ̀ lọ́mọ ṣe ń kà á. Àwọn party, in fact, in that particular collation center, àwọn tó lè raise the objection, they are the party agents. In fact, journalist gan kò lè raise any objection.
Kò lẹ́tọ̀ọ́ Bẹ́ẹ̀ ni.
Pé àkáǹtì ìbò kan is not your assignment.
Kò kàn ẹ̀yìn tán bá sọ ló kọ́lẹ̀.
Ṣé àkọọ́lẹ̀ ìbò báyìí ló wọlé bí báyìí. Àwọn tó lè sọ̀rọ̀ níbẹ̀ ni pé òkè o, àwa o, àwa o, àwọn aṣojú òṣèlú nìkan ló lè sọ̀rọ̀ níbẹ̀ yẹn.
Àwọn aṣojú. Ká wá gbé ìyẹn sí ẹ̀gbẹ́. Ẹ jẹ́ ká wo ti àjọ tí ó ń mójútó ètò ìdìbò, ìyẹn àjọ INEC, àti àwọn ẹ̀ṣọ́ aláàbò nípínlẹ̀ ọ̀hún. Kí nìkan tẹ́ ẹ rí sí iṣẹ́ tó ṣe?
Pàápàá pé ṣe rí àwọn ẹlẹ́ṣọ́ ààbò tán kó lọ́bẹ̀ yẹn ti pọ̀ jù ní ìwòye tèmi, torí ní pé tá a bá fẹ́ ṣe normal election, the number of deployed, 32,000. A lè rí normal election tó yẹ pé a fẹ́ general election ni, ẹ̀dọ́ ò lè bá 32 nìkan.
Kò ṣeé ṣe.
Kò ṣeé ṣe. So number of police personnel tán kó, although ó kò jẹ́ kí jàgídíjàgan Kó wáyé, ṣùgbọ́n kò túmọ̀ sí wípé election yẹn lọ free and fair, torí pé àwọn security personnel tó yẹ ká lò ká fi mọ̀ bóyá election yẹn free and fair, ààrí wọn, wọ́n pọ̀ ju
wáyé. Iye tó yẹ kó wà ńbẹ̀.
àwọn tó yẹ kó wà níbẹ̀. So number one, fear pé mi ò lè jáde, mi ò lè jẹ́ káwọn kìnnì kan ṣe, ó wà níbẹ̀. But the conduct of the police personnel, at least ó yẹ ká gbóríyìn fún wọn, wọ́n ṣiṣẹ́ wọn bí ó ṣe yẹ, because tẹ́ bá wo ní àlàkalẹ̀ ìwé ìtàmọ̀sẹ́ Electoral Act, ó ṣe wọ́n ní wípé kan rí wípé ìbò lọ ní ìrọ̀wọ́ rọsẹ̀, kámọ́ ti pé ọkọ̀ wa gbé ballot paper, Kó má sí pé à ń pààyàn, à ń ṣe jàgídíjàgan. Then ní ti àjọ elétò pé wọ́n ní wọ́n máa pè kàn pé gbogbo kì í dá lórí alábàáhùn, kò dẹ̀ ní dá lórí alábàáhùn.
Kò ṣeé ṣe, kò ṣeé ṣe. Bí o sáwọn kò síbò.
Kò sí, kò síbò. Tábàdà ìdìbò tán, bí a ṣe dáadáa o, bí a kò ṣe dáadáa o, àwọn náà ló máa forí fa at the end of the day. So in fact, ẹ bá wo although now in some local government areas, in fact with your report, àti pé wọ́n pẹ́ débi kan díẹ̀, but at the end of the day wọ́n sọ fún wa pé àwọn NURTW tó yẹ kó bá wọn kó Ẹ̀hẹ́, onímọ́tò, pé
Àwọn àjọ onímọ́tò.
Tètè dé.
àwọn ní ò tètè dé. And wọ́n dẹ̀ ti, in fact, àwọn kan sọ wípé ṣé kò yẹ kí àwọn INEC ní mọ́tò wọn ni? Tá bá dé mọ́tò wọn, it's going to be a waste of resources.
Òótọ́ ni.
Election is every 4 years. Ok, nígbà tá a bá parí election ní Dubai, ẹ wá kó about in Edo, they have about 4,590 polling units.
Ẹ lọ kó síbì kan.
So 5,400 mọ́kò ẹ wá kó sójú kan di ọdún 4 mi àbí.
Ẹ lọ kó síbì kan.
So ní ètò ẹ pé àwọn INEC
Ìpínlẹ̀ Ondo lè yà.
So ní ètò ẹ pé àwọn INEC ò kì í ní mọ́tò lọ́jọ́ ìdìbò, wọ́n máa ń wù láìlé àwọn NURTW. So ìyẹn pẹ̀lú wàhálà. Then ẹ̀kejì, tẹ́ bá wo ọ̀rọ̀ pé à ń fi ètò ìbò ránṣẹ́ sí IReV, in fact, as at 9 p.m. lálẹ́ ọjọ́ yẹn, 91% of the election result láti upload sí IReV wọn tí à ń rí, tí à ń ṣe gbogbo ẹ̀ tí à ń rí. So logistically wọ́n Wọ́n gbìyànjú, but n tó wá jáde ni wípé a gbọ́, ẹ mọ̀ pé àjọ kan àdàpè ní Yiaga Africa.
Gbìyànjú.
Ṣé ní àwọn àjọ yẹn, èèyàn ò lè fọwọ́ wọn sẹ́yìn o when it comes to election monitoring tí wọ́n ní wọ́n á sọ wípé nǹkan táwọn kó jọ lórí tiwọn o, ó yàtọ̀ sí nǹkan tí àjọ INEC tí ó kéde.
Láíláí. sí nǹkan tí àjọ INEC
So ìyẹn báyìí, ó wá di ó yẹ pé orí basis yẹn ni ẹgbẹ́ òṣèlú tí ò wọlé lọ́wọ́ á sọ pé lóòótọ́ pé wọ́n ti fi búrẹ́dì kó mi lọ́bẹ̀ jẹ́.
wọn lómi
But on that particular allegation, atọ́kùn, ilé ẹjọ́ Ló wá dá, àwa ò lè dá.
ló lè dáa. Ká wá parí ti ìdìbò Ẹdó sórí àwọn tó jẹ́ aráàlú, gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wípé àwọn èèyàn ò jáde, àfi tá a bá máa parọ́.
Wọn ò jáde,
Ó tẹ̀ láwọn ibòmíì tó jẹ́ pé ibùdókọ̀ ìbò, ẹni tí àwọn ad hoc staff àtàwọn àjọ elétò ààbò náà jókòó tán jọ ń wojú ara wọn, tí ò sẹ́ni tó fẹ́ wá dìbò, tí ò sẹ́ni tó fẹ́ wá dìbò ní ibẹ̀.
Àwọn èèyàn wá jáde. Òun náà mo fẹ́ kọ pé
Ṣùgbọ́n ìwọ̀nba àwọn tó tún wá jáde, ibẹ̀ la tún ti rí ọ̀pọ̀lọpọ̀ tọwọ́ tẹ̀ àtàwọn tọwọ́ ò tẹ̀ tó ń dìbò síbẹ̀. Kí la ti fẹ́ ṣe lè sí láàrin àwọn aráàlú?
Ṣe rí àtúnṣe Atọ́kùn, ọ̀rọ̀ dìbò kó o ṣe bẹ̀ yẹn, àti kọ́ọ̀bù alẹ́ díẹ̀ o. One, tí ebi bá ṣe wà ń lù, ọ̀rọ̀ dìbò kó o ṣe bẹ̀ ò lè kúrò ń bẹ̀ o. Then èkejì ni pé àwọn tán bá ti mú, ok, lágbàtàn ti mú àwọn, wọ́n mọ ọkọ̀ lẹ́dọ̀ọ́. Kí ni outcome báyìí? Kí la gbọ́ báyìí?
Àgbọ̀n kankan.
Àgbọ̀n nǹkan mọ́ o.
Àṣàkẹ́.
Ìyẹn ti lọlẹ̀ nìyẹn o. So tí ìyẹn bá ṣe ń wà, ó túmọ̀ sí wípé àwọn tó ń tà wá ní liver pé ṣèmú àmúgbà ṣèmú àfúnwálẹ̀.
Wọ́n mú wa, wọ́n fi wálẹ̀, àwọn tó fún wa ló wá wá gbà wálẹ̀.
Àwọn tó fún wa lówó bọ̀ tó yẹ pé lára àwọn tó mìíràn ta ti gbọ́ pé Ẹ̀hẹ́ o, méjì inú wọn àti wọ́n ti rán wọn lọ ẹ̀wọ̀n o, wọ́n máa lò bí ọdún 6 ní ọgbà ẹ̀wọ̀n o.
Wọ́n fi wọ́n jófin.
Ẹ rí i pé àwọn ní ìbò tó ń bọ̀ lọ́dún 4, Àwọn tó para wọn á balẹ̀.
ara wọn á balẹ̀.
Ṣùgbọ́n nígbà tá a bá mú yàn tá a kàn ní wọn lójú lórí media pé wọ́n ti mẹ́ni wọ́n mẹ́nìkan bí báyìí, ó ń ràbò, ó tàbò, alẹ́ ìdílé àbọ̀ kọ̀ọ̀kan mọ́. So ẹ rí i pé ìyẹn gan láti máa fún ọ tó pé ọ̀gbẹ́ni àwọn amú àwọn afiwálẹ̀ ni o, owó wà bẹ́ẹ̀ o.
Á tún fi lórúkọ sí
Wọ́n á tún fi lórúkọ sí o. So gbogbo kíní ẹ̀ ló wá fọwọ́n yàn nígbà pé so tó wáyé pé wọ́n ti ń fọ ọkọ̀ jófin tá a dẹ̀ ń rí pé wọ́n fi àwọn Tí ó sọ̀rọ̀ orí ẹnu, ẹ̀rí pé àdàbẹ̀ ni pé àgbà tó jì sí kòtò
Tí ìṣòro orí ẹnu. tó fi kọ́ra yòókù lọ.
But àgbájú sí kòtò àtúgbèjáde pé ọ̀gbẹ́ni máa lọ o, tó gbà pé àwọn èèyàn sọ pé ẹ kò sí problem. So ìdí nìyẹn tó jẹ́ pé ọ̀rọ̀ vote buy láti curb alè gan o. Tó bá tẹ̀ pé wọ́n mú ìyàn, àwọn tó dẹ̀ mú wọn ò fún wọn jófin. So àti mo ṣe rí vote buy, ṣe rí, there's what we call pre-vote buy. Wọ́n ti máa ń rà bọ́lẹ̀ ìbílẹ̀ tarí ìbílẹ̀ tarí ọjọ́ election nìyẹn.
Kó tó di wípé ìbò bẹ̀rẹ̀.
Wọ́n ti máa ń ra àwọn kan lẹ̀ before the election, débi pé wọ́n á ti ṣe transfer fún wọn before the, so báwo lè ti fẹ́ ṣe yẹn, atọ́kùn?
Wọ́n ti tẹ̀wó sí aago tó dọjọ́.
Wọ́n tún jáde, wọ́n tún wá ẹ̀
Káwọn sáré kúrò ní Ẹdó, ká lọ sí ìpínlẹ̀ Anambra, níbi tí ètò ìdìbò sí ìjọba ìbílẹ̀ ti wáyé, tí gómìnà àná nípínlẹ̀ ọ̀hún tó jẹ́ mínísítà lọ́wọ́lọ́wọ́ ní olúùlú orílẹ̀-èdè wa yìí, tí àti gómìnà tó wà bẹ́ẹ̀ lọ́wọ́lọ́wọ́ tí wọ́n ti ń tàkùrọ̀sọ. Kí lẹ kó ṣẹlẹ̀ láàrin ìpínlẹ̀ Anambra, láàrin gómìnà ìní, gómìnà àná àti àjọ INEC?
Ṣe rí ní ìpínlẹ̀ Rivers, ẹ rí wípé gbogbo tó ń ṣẹlẹ̀ níbẹ̀ láàrin gómìnà àná tó jẹ́ FCT minister àti gómìnà tó wà níbẹ̀ is all about selfish interest.
Ìmọ̀tara ẹni nìkan.
Kò sí òyìnbó, kò sí àgbúdọ̀ lọ orí òkè mọ́ lọ wádìí nǹkan tó ṣẹlẹ̀. A lè lọ ọ̀dọ̀ oníṣègùn.
Pé ẹjọ́ ẹ bá wa da fáálẹ̀.
Àbẹ́ni tó ń sọ àsọtẹ́lẹ̀.
Àbẹ́ àsọtẹ́lẹ̀ pé ẹjọ́ kí ló ṣẹlẹ̀ pé kí ló ṣẹlẹ̀ Rivers State.
Tàbí tó wo ọjọ́ iwájú.
Ohun tó ṣẹlẹ̀ ni wípé ọ̀rọ̀ pé mo fẹ́ kí èmi kí n jọba, mo fẹ́ ẹgbẹ́ èmi ni mo fà á wá, mo dẹ̀ sì fẹ́ máa control ẹ̀ Wọ́n máa sọ wípé tí a bá fún èèyàn ní ewúrẹ́,
Jẹ gàba lé ẹ lórí. Àjọwọ́ okun ẹ̀ náà ni.
But o ti fún èèyàn léwúrẹ́, okùn yẹn O sì wá dání.
O tún dókun ẹ̀ mú.
Ewúrẹ́ sọ wípé, "Ọ̀gbẹ́ni, fi okùn ilẹ̀ o."
Ìwọ ní irọ́ irọ́ mi ní fi ẹ́ lẹ̀.
So nǹkan tó ń ṣẹlẹ̀ ní kò dẹ̀ ní o nípínlẹ̀ Ọ̀yọ́, Ládọjà and Adédìbú, the year of godfatherism kò ní ìlú orílẹ̀-èdè Nàìjíríà, débi wípé wọ́n yọ Ládọjà ń gbá yẹn tó dariwo lọ́yọ̀ State, tó para wọn àrẹ́rìndé, Supreme Court ó dá Ládọjà padà. In Ọ̀ṣun State, Oyètọ́lá and Arẹ́gbẹ́ṣọlá, the year of godfatherism. Èmi mo mú ẹ wá, mi ò mú ẹ wá. In fact, in Edo State tá a sọ yìí, between Obaseki and Oshiomhole. So all this issue of godfatherism, atọ́kùn, kò new ní ètò ìdìbò wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó gbàgbé yìí pé in fact, Ambode and Bola Tinubu now in Lagos State, it's not new. So bọ́lá rẹ pé ìlànà tí ti Rivers ń gbà, ó yẹ pé tí àwọn onílé méjì bá pàdé, wọ́n ní tí ilé méjì bá kanra wọn, Ìkan tẹ̀.
Ìkan tẹ̀.
So nǹkan tó ṣe, but again, kò wà áìdì fún democracy wa. Ó túmọ̀ sí wípé àti ìdàgbà tíbi tó yẹ ká dàgbà dé ní ètò ìṣèjọba democracy tiwantiwa. Then ó ń fa ètò ìṣèjọba Rivers State, ó ń fà á sẹ́yìn. Ẹ wo àwọn wàhálà tó ti wà, ẹ mọ̀ pé a ti gbọ́ nípa bọ́n ṣe bọ́ǹbù House of Assembly, a ti gbọ́ nípa àwọn tó pààyàn ìfẹ́ àlẹ́ ìjọba ìta, gbọ́ pé wọ́n tún secretariat sí wọn pé wọ́n tẹ̀kọ̀ lọ́dún government election tọ́jú secretariat ní ìpínlẹ̀ Rivers State ni. So ó jẹ́ ohun tí ó ń bàyàn nú jẹ́ ohun tí ó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Rivers. Bó dẹ̀ ti sọ, orí àwọn méjì ló yálé, gómìnà àná tó jẹ́ FCT minister àti gómìnà tó wà ń bẹ̀ tó jẹ́ Fubara. But nǹkan táwọn èèyàn sọ ni wípé nígbà tí ẹnìkan bá ti di gómìnà, lóòótọ́ a mọ̀ wípé ìwọ ló fà á kalẹ̀, gbogbo wa la mọ̀ lóde rẹ̀ pé ìwọ ló ní kẹ́ni kó wá jẹ gómìnà.
Kó débẹ̀.
Tí o bá rí pé ìlànà tó múlẹ̀, tó bá rí pé ẹnì yóò tẹ̀lé eléyìí tá a fi máa jà ẹ̀yìn méjì tí ẹ máa ba nǹkan jẹ́, tí ò ní jẹ́ kí ìdàgbàsókè wà ní Rivers State, o ò ṣe dúró di ọdún 4 tó ń bọ̀. Mo sọ pé ṣe rí ọdún 4 àwọn olóṣèlú kò ń pẹ́ o. Pé àlọ́ ọdún 4, ok, ìgbà tí Buhari bẹ̀ ń gbà yẹn tó dábàá ni pé kò ní kúrò mẹ́rin tó náà fi dé. Bàbá Buhari dàbá yìí, ó ti di ààrẹ àná. Ẹ tó dẹ̀ wà ń bẹ̀ náà, bó fẹ́ bó kọ̀, Ọjọ́ ti lọ díẹ̀ díẹ̀, kọ́ náà lọ́ra àbí gbogbo wa ó lọ díẹ̀ díẹ̀.
ọjọ́ tí ń lọ díẹ̀ díẹ̀.
So tó bá fàyàn kalẹ̀, àtọ́kùn, tó bá dípẹ́ tó fà kalẹ̀ pé agreement ẹ̀ méjì ńgbà tí ó ń bọ̀ pé kò nǹkan báyìí, ibi báyìí ni kò máa kó ìwé sí o, oúnjẹ báyìí ni kò máa dá láàárọ̀. Tó bá ní pé ẹni yẹn oúnjẹ tó ní kọ́ láàárọ̀ pé ó wá ti wá yàbàrá, ó ti wá sọ wípé a ti ti òjé bolóṣà lọ́wọ́.
Ó kú bàbá ẹni tí ó bọ̀.
Ó ṣe wá ní sùúrù, torí wọ́n máa sọ wípé ẹni tó máa tó wá yọ̀rọ̀ ògùn náà Òun ló máa àti lọ.
ó máa tó lọ ẹ̀.
So gbogbo ìyàtà méjì, ẹ rí i pé ìyàtà méjì ń jà báyìí kò fi bẹ́ẹ̀ kàn wọ́n. Àwọn tí ó yẹ pé ó yẹ kí ìdàgbàsókè máa dé bá, àwọn tó yẹ kó máa jàǹfààní ètò ìjọba, àwọn ló wá ń forí fa ọ, àwọn ará ìlú Ló ń jìyà.
ló ń jìyà ẹ̀.
Àwọn tó yẹ pé wà ní òòrùn. Then again, ó tún wá pẹ̀lú nǹkan tó ń fà pé a nífẹ̀ẹ́ sí àti dìbò mọ́. Ó kẹ́ ẹ wo àwọn tó dìbò lọ́dún 4 báyìí tó wà ní òòrùn, tó ń dìbò, tó ń rí wípé ẹni tá a dìbò fún gan kò ráyè ṣiṣẹ́, èní ìjà, ọ̀la ìjà náà. Tí bòmíràn bá ń dé, ẹ rí i pé àwọn èèyàn gan sọ pé ṣé ká tún lọ dìbò báyìí, kó wá tún lọ́dún 4 míì, kó wá tún wá jẹ́ ìjà jàgídíjàgan. So ó lè fà káwọn èèyàn máa jáde lọ́jọ́ míì pé wọ́n fẹ́ dìbò, pé kó mọ ṣèkan tí ó wù wọ́n. Ṣùgbọ́n ó ń dojú ti ètò ìjọba tiwantiwa o. Ó dẹ̀ túmọ̀ sí wípé à ń dàgbà ní ọgbọ́n láti ṣe ètò ìjọba tiwantiwa kò tí ì sí ní ara wa ní orílẹ̀-èdè Nàìjíríà o. Ńgbà tá a bá ṣe ń jà lórí pé èmi mo mú ẹ wá, lóòótọ́ wọ̀ ló mú mi wá, ṣùgbọ́n mo ti débẹ̀, tí má dẹ̀ débẹ̀ tán, jẹ́ kí n ṣe kan tó wù mí. Ìgbà kan ṣe wá nǹkan ṣàwùkan tó di pé mo sọ fẹ́ yẹ kan, mo ní ibi tán jó yẹn, wọ́n lè kọ́ padà. Àwọn ẹ̀mí tó sọnù, báwo la ṣe máa dá ẹ̀mí yẹn padà?
wọ́n lè dá
Ṣe dá padà.
Báwo la ṣe máa dá padà? So ó túmọ̀ sí pé a lè máa torí pé mo fẹ́ jẹ gàba, ìwọ fẹ́ jẹ gàba, kí ẹ̀mí àwọn ará ìlú tí a fẹ́ ṣèjọba lé lórí kó máa sọnù.
Lọ sí.
Now, tẹ́ bá wo ìbúra tá a mọ̀ sí oath of office tó ń take, ẹ rí i pé nǹkan máa wà ní ìbúra tó pé ó kọ́ mà bẹ́ẹ̀, ààrẹ ni o, igbákejì ààrẹ ni o, gómìnà ni o, gbogbo àwọn olóṣèlú tó yẹ pé máa kọ́ mọ̀. Kí ló yẹ máa kọ́ mọ̀ ní wípé ìṣèjọba máa rí wípé interest àwọn ará ìlú Ló jọba ju
ló jọba.
Ìfẹ́ àwọn ará ìlú.
Ẹ ṣe ìfẹ́ àwọn ará ìlú Pé màá jẹ́ kó jọba lọ́kàn mi ju ìfẹ́ tí Ara mi.
Ara mi.
Gbogbo wọn ló máa ń búra yẹn o. Tó bá ti ń búra wọn wọlé, bí àwọn tó ń lo Kùránì ni o, bí àwọn tó ń lo Bíbélì ni o, ó máa wá bẹ̀ wọ́n búra pé ìfẹ́ àwọn ará ìlú tó dìbò fún wa òun la máa gbé síwájú ju ìfẹ́ tiwa.
Ṣùgbọ́n ṣó rí bẹ́ẹ̀?
Kí la wá ń rí báyà tó kọ̀ ẹ́ rí pé ìfẹ́ tiwọn gan Ló wá ń jọba ju ti àwọn ará ìlú.
ló ń jọba.
Tí ò dẹ̀ kó rí bẹ́ẹ̀.
Ẹ wá jẹ́ kí a wá sí ìpínlẹ̀ tí a wà yìí pẹ̀lú bí ètò ìdìbò bí ó ṣe kù dẹ̀dẹ̀
Tọ́. Ó ti súnmọ́lé.
tí àjọ INEC náà tí wọ́n sì ti ń ṣe àwọn ètò lọ́lọ́kan òjọ̀kan láti rí dájú pé wọ́n ṣiṣẹ́ wọn gẹ́gẹ́ bí iṣẹ́, pàápàá jùlọ àwọn tí wọ́n jẹ́ agbófinró, kí lẹ rò pé ó yẹ kí wọ́n ṣe? Àwọn tó jẹ́ elétò ìdìbò tí a mọ̀ sí INEC, kí ló yẹ kí wọ́n ṣe? Àti bí ó ṣe ṣẹlẹ̀ ní Edo àti ìpínlẹ̀ Rivers, kí lẹ rò pé àwa aráàlú, àwa mẹ̀kúnnù, kí ló yẹ káwa náà ṣe?
Lákọ̀ọ́kọ́, ètò ìdìbò sípò gómìnà ń bọ̀. Àwọn ẹgbẹ́ òṣèlú wọn ti ń jáde, wọ́n ti ń ṣèpolongo, wọ́n sì ń ṣe pé wọ́n ti ń sọ̀rọ̀, èmi ní kẹ́ ẹ dìbò fún ẹgbẹ́ òṣèlú wa ni, àwa la lè ṣe àwọn gbogbo ẹ̀.
Tí ń ṣèpolongo.
But number one, à ń retí INEC báyìí kán fún wa ní the total number of registered voters in Ondo State.
Àwọn tó ti forúkọ sílẹ̀ fún ìdìbò.
Àpapọ̀ oye èèyàn tó fowókọ́ lẹ̀
Ẹ máa ń gbàgbé pé láìpẹ́ yìí náà wọ́n ṣe continuous voter registration kọ̀ọ̀kan forúkọ sílẹ̀. So number one, we are expecting INEC to give us the number of ló ti fowókọ́ pé wọ́n fẹ́ dìbò ní ìpínlẹ̀ Ondo.
Iye èèyàn báyìí gan ló ti fowókọ́ lẹ̀ o.
That's number one stage. Then second, káàdì mélòó dìbò làwọn èèyàn ti gbà pé òkè o, àwọn tó ti gba káàdì ìdìbò pé wọ́n fẹ́ dìbò lélẹ́yìí o.
ni wọ́n ti gbà
Then again, how many BVAS? Lẹ́dọ̀ they deployed 5,000 BVAS. How many BVAS là ń kó bọ̀ ní ìpínlẹ̀ Ondo láti wá dìbò? Those things we need, because those things are very key. Ìyẹn gan la fún wa pé lóòótọ́ we are ready for this election.
Wọ́n fẹ́ kó àkóyawọ́.
Bẹ́ẹ̀ ni, pé wọ́n kó àkóyawọ́. Then again, INEC gbọ́dọ̀ learn from the little mistakes from Edo on the issue of logistics tí mo sọ lẹ́ẹ̀kan yẹn, because ẹ bá wo, thank God pé ẹ̀yin náà máa jáde lọ cover election yẹn.
Lógo Ọlọ́run.
We have some areas in Ondo, in fact in Ondo West, the last election tí mo ṣe l'Ondo West, within Ondo West, you travel about 3 hours on bike.
Tí ọkọ̀ ò lè
Tọkọ̀ ló débẹ̀ tẹ pé ẹni láti kó material. So kí ni? Then at this stage ìdánwò yẹ kí INEC ti máa bá àwọn ẹ̀yà àti ìpínlẹ̀ Ondo jókòó papọ̀. Kò yẹ kó dìgbà 2 days to election ká ṣe máa jókòó.
Ẹ̀ṣẹ̀ wa máa bá wọn sọ̀rọ̀ kan wá ní kò sọ́kọ̀.
Kọ́ ṣe máa gbé kò sọ́kọ̀ àbí epo ti wọ́n wá tásí kíní kan. So this is time for INEC now to start sitting with àwọn IPW. Okay o, àwọn IPW, wọ́n mọ all the areas l'Ondo, wọ́n mọ kò ní òsì wọn, wọ́n ti ń kó. So kájòkó, epo ti wọ́n, ibo ni bọ́ọ̀lù àṣẹ fẹ́ ṣe, and so on and so forth.
Báwo la fẹ́ ṣe
Then preparation, wọ́n ti bẹ̀rẹ̀ sí train àwọn ad hoc staff wọ́n bọ̀, wọ́n ṣe train, wọ́n ti bẹ̀rẹ̀ sí train àwọn ọ̀gá wọn, but no, they need to train corps members, àwọn tó máa àwọn tá máa ń lò nìyẹn Fún ètò ìdìbò.
Àwọn agùnbánirọ̀.
So these are the preparations tó yẹ kí INEC kó a máa ṣe for now that the election is coming. Ọjọ́ tí, whether you like it or not, ọdún àti wà ní oṣù kẹwàá náà o, ṣùgbọ́n ọjọ́ tí ń súnmọ́lé.
Kò jọ̀sẹ̀ 3 lọ.
Now, from the part of a máa gbọ́ the number of police they want to deploy l'Ondo, whether it is too early, but tá bá ti ń wọ oṣù kọkànlá yẹn, àti máa gbọ́ pé okay o, these are the number of police we want to deploy ní Ondo. Then in Ondo election, because personally for me, I have been monitoring Ondo election since 1999, we have some volatile areas. Tẹ́gbẹ́ tá a bá ti ń dìbò, ibẹ̀ ó máa le gan lọ́jọ́ Ibẹ̀ máa lágbára gan lọ́jọ́ election, ó máa lágbára gan.
Ó máa lágbára.
But basically, based on the election tó ń bọ̀ yìí, lóòótọ́ a ní ẹgbẹ́ òṣèlú tó pọ̀, but a mọ̀ pé àwọn gbòógì méjì ló fẹ́ fi ìhó lu ìwo, and àwọn méjì yẹn, they are from the same senatorial district, the governor and the candidate of PDP.
ló wà
Àwọn torí omi.
In fact, they share the same local government, they share the same local government. Ìkan is from Ẹsẹ̀ Odò ti ẹgbẹ́ òṣèlú PDP, ìkan is from Ìlàjẹ ẹ̀ tó wà ń bẹ̀, the current governor. So they share boundaries. So number one volatile area lẹ́yìn election tó yẹ pé we have to focus our attention.
Ká mójútó dáadáa.
Omi.
Orí omi. So àwọn tá lọ cover election lórí omi.
Àwọn rèé.
Àwọn ọmọ kájèjì lọ́mọ akọ́bọ̀ ṣe ń lùwẹ̀ ní báyìí.
We pray for their safety because that place will be volatile. You know, Ondo Central, Ìdànrè, Ìfẹ́dọ̀rẹ́ will be volatile on the election day because Ìdànrè, Ìfẹ́dọ̀rẹ́ yẹn, ibẹ̀ ni running mate PDP ti wá. You understand? What happens to be the rep representing Ìfẹ́dọ̀rẹ́ and Ìdànrè federal constituency. That will be the volatile area. In Ondo North, Ọ̀wọ̀ is safe. The deputy governor is from Ọ̀wọ̀.
Ṣùgbọ́n tí wàá fẹ́ jẹ́ kí ẹ̀rù máa bà àwọn ará ilé bẹ́ẹ̀ ṣe ń dárúkọ àwọn
No,
Ṣé wọ́n lè mọ tó yẹ kán ṣe?
Ṣẹ́rí, mo sọ based on my experience in Ondo election. It's not new.
Ìrírí làgbà.
In fact, tó bá jí mi lóru, I can analyse Ondo election because it's part of my blood. In Ondo North, you go to Akoko area. Those are the volatile areas in this particular election. But we don't pray for violence. We don't pray for killing. But these are the areas ẹ pé tá bá deploy àwọn ọlọ́pàá, ibi tó yẹ ká monitor nìyẹn during this particular election. Then Odigbo is another area when you approach Ore.
Ọ̀rẹ́.
Yes, it's another volatile area that you need to watch in the coming Ondo election. But practically, apart from what happened in 1983 láàrin Ajásin àti Ọmọboríowó, we've never had the kind of violence election in Ondo apart from 1983 tó ń jólé tó ń tàgé ní Operation Wetie nígbà yẹn. So since then, apart from ìyẹn, then 2027 election láàrin Mímíkò ńgbà yẹn àti Àgàgún, tó ń declare Àgàgún gbà yẹn, homo crisis díẹ̀ wà, wọ́n jólé díẹ̀ l'Ondo State. So after yẹn, àti the crisis again in Ondo election. But we pray that things will work well in Ondo. Then again, àwọn èèyàn wa ṣé ní the last election wọ́n rà bọ̀ wọ́n tàbọ̀ lóńdó.
Ọlọ́run ìfẹ́ sọ pé kí lámọ̀ràn tẹ fẹ́ fún àwọn aráàlú?
No, Ní last election, ní 2023 election, pé 2023 election àti governorship election, wọ́n rà bọ̀ wọ́n tàbọ̀ lóńdó. Ìfà lóńdó town mi báyìí, ìbò tó ń rà tó ń tà, school yẹn wà bẹ́ẹ̀ yẹn, wọ́n ní code ni náà fi ra ìbò, náà fi ta ìbò.
Láì ṣe recharge card.
Lóńdó wa mi báyìí, tó bá ti fún yín ní code yẹn, ẹ ṣáà dá yẹn pàpàpàpà, owó tó account yín. Yes, lóńdó ń bí báyìí. Yes, lóńdó ń bí báyìí, wọ́n rà bò wọ́n tàbò. So wọ́n ò àwọn èèyàn wa ni wípé lóńdó election ń bọ̀, ọ̀rọ̀ pé ṣe rí ọ̀rọ̀ pé àárẹ̀ àbátàbọ̀ yẹn máa ṣẹlẹ̀ lẹ́sẹ̀ Ondo State. Kò sí ẹbọ téèyàn lè rú, kò sí oríta tẹ́lẹ̀ rú ẹbọ yẹn sí ní the next election.
Tó bá jẹ́ oríta ní ọ̀nà bíi 8 ńkọ́?
Ṣe rí, Thank God, ẹ máa ṣe rí, thank God, ẹ máa cover election yẹn.
Lógo Ọlọ́run.
Ẹ máa àwọn padà wá sí analysis, ẹ rí pé nǹkan tí mo sọ yìí pé ó ṣẹlẹ̀. They will buy and they will sell vote in Ondo election. But we pray, because àwọn èèyàn ti ń sọ pé election pé kí INEC wá, pé ìròyìn tó gbọ́ lẹ́dọ̀ọ́ pé ọ̀tọ̀ nìkan tó wà ní IReV, ọ̀tọ̀ nìkan tó dìgbà pé àwọn ẹgbẹ́ òṣèlú kan sọ̀rọ̀ pé wọn ò fẹ́ kí ìyẹn ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ondo, pé ibi táwọn èèyàn bá ti di ìbò wọn sí, pé kí INEC wọn ni pé wọ́n ka ìbò tí àwọn èèyàn pé wọ́n dì ní ìpínlẹ̀ Ondo.
Tó ń dì.
So we a nígbàgbọ́, àwọn ẹ̀ ń gbàdúrà pé ìbò yẹn máa wá ní ìrọ̀wọ́sẹ̀, but it's going to be an interesting election in Ondo State.
Ẹ ó wá ní nǹkan tí mo fẹ́ sáré mú ẹnu bà kó tó di wípé a máa lọ, torí ó ní nǹkan kan tó ṣẹlẹ̀ lára ọ̀rọ̀ tí àwọn èèyàn, àwọn aráàlú sọ ní ìpínlẹ̀ Ẹdó. Ẹlòmíì, bóyá wọ́n jọ dúró bí ọ̀rẹ́ tó fẹ́ wá dìbò pé àtà ni wọ́n fẹ́ dìbò fún, màá ní ẹgbẹ́ òṣèlú báyìí lòun fẹ́ dìbò fún, òun ò fẹ́ dìbò fún ẹgbẹ́ òṣèlú eléyìí nítorí wípé ẹgbẹ́ òṣèlú yìí ni ààrẹ wà, tó dẹ̀ jẹ́ pé gbogbo wa mọ bí gbogbo ẹ ṣe lé lórílẹ̀‐èdè, òun ò ní dìbò fún wọn torí ẹ̀ ilé lòun máa dìbò fún. Ṣó yẹ kí lè máa rí bẹ́ẹ̀? Ṣé látàrí iṣẹ́ tí ẹni tó wà ní ẹgbẹ́ òṣèlú yẹn tó ṣe ló fi yẹ ká máa dìbò, àbí gẹ́gẹ́ bí ẹni tí ó ń díje du ipò yẹn gangan, ìwà ẹ̀ gangan ló yẹ ká fi dìbò?
Ṣe rí atọ́kùn, gẹ́gẹ́ bí ohun tó wà ń bèlè pé bàbá ló jẹ èso.
Àwọn ọmọlẹ́yìn kan.
Ọmọlẹ́yìn wa ń kan. Ṣé wọ́n pé in most cases gan pé téèyàn bá débi kan pé kìnìún wa sọ pé sọmọ lágbájá ni ẹ.
Kí ló kọ bàbá ẹ?
Tó bá jẹ́ pé bàbá ti ṣe ibi sẹ́yìn ni, wọ́n ló máa gbẹ̀sẹ̀ bàbá ẹ̀.
Láíláí, tètè mọ́ lọ.
Wọ́n lè pé bàbá ẹ̀ ti ṣe oore látẹ̀yìn wá.
Pé, ah, ó ṣe dáadáa.
No, bàbá ẹ̀ dáa. So in most cases, kí ni ẹ máa ó máa affect election wa pé ìjọba tó wà lókè bí kan ṣe ń le kókókó pé èèyàn náà lè, but in most cases kò yẹ kí ó máa rí bẹ́ẹ̀. Ó yẹ kí èèyàn máa wo iṣẹ́ tí ẹnìyẹn ń ṣe ní ìsàlẹ̀ mímọ́ òkè o, ẹni báyìí, ǹjẹ́ nǹkan tó ti ṣe látẹ̀yìnwá, ǹjẹ́ ó dáa, ǹjẹ́ kò dáa? So ní ètò ìdìbò tó ń bọ̀ lóńdó, ọwọ́ àwa a lè polongo fẹ́nikẹ́ni, ọwọ́ aráàlú ló wà. Àwọn ló ní ẹ̀tọ́ láti yàn torí òfin ti fún wọn lágbára. Ìdí nìyẹn tí ó fi àtúnṣe tó wáyé tọmọ ológun báyìí. In fact, wọn á kàn jòkó sábìlá pé ó kà á, ọ̀gbẹ́ni Balógun, Ẹ mọ̀ lọ ìlú Oǹdó, ẹ̀yin ló máa ṣe ìjọba ń bẹ̀ o.
máa ṣe lọ.
But ìdí nìyẹn tó fi yàtọ̀ sí ti ológun pé àwọn èèyàn wọ́n ní ẹ̀tọ́.
Ọwọ́ ara wọn wá fi yànyàn sípò.
Bẹ́ẹ̀ ni pé ẹni báyìí ló wù wá ká dìbò fún. Àìdí nìyẹn jẹ́ pé before election, INEC máa fà yílẹ̀ fún àwọn olùdíje kó wọ́n sọ ohun tó fẹ́ ṣe.
Manifesto.
A sọ pé a kàn lè jẹ́ lọ́kàn pé a fẹ́ dìbò lọ́la. No, àyè bá wà fún àwọn ẹgbẹ́ òṣèlú
Láti sọ àlàkalẹ̀ wọn.
So that ìyẹn á lè jẹ́ kí àwọn ará ìlú mọ̀bí tó yẹ kí wọ́n di ìbò wọn sí.
mọ̀bí tán fẹ́
So táwọn èèyàn bá ń wò pé ohun tó ṣẹlẹ̀ lókè, ká fi san ẹ̀san fún ohun tó wà nísàlẹ̀, agbára ẹ̀ wà lọ, àwọn ló lè yàn fúnra wọn. Àwọn míì lè sọ pé nǹkan tó ṣẹlẹ̀ lókè, òun náà ló wà nísàlẹ̀ àwa yín. Ẹlòmídàá lè sọ pé òkè o, ẹ fi ẹ tó wà lókè, ẹ fi ilẹ̀ o, ẹ tó wà nísàlẹ̀ ń bí, ẹ jẹ́ ká wò bí àwọn náà máa tún ìwọ̀n ara ẹ̀ ṣe o. Tọ́nà kó má kó kan pé alágẹmọ ti bímọ ìtàn, àmọ́ jókòó lọ́wọ́ ẹ bí ọmọ agẹmọ tó wà nísàlẹ̀ o, bí a jó dáadáa o, bí a kò dẹ̀ ní so, but yíyàn yẹn, atọ́kùn, ọwọ́ àwọn ará ìlú ló wà.
àìmọ́
Àǹfààní dẹ̀ lélẹ̀ fún wọn láti tẹ́tí sí ìpolongo àwọn ẹgbẹ́ òṣèlú kọ̀ọ̀kan. Pókè ẹni bá ti ń ṣe polongo, kí ló tó pòun fẹ́ ṣe ná? Ìjẹ́ nǹkan tó fẹ́ ṣe yẹn, ìjẹ́ wà realistic? Ìjẹ́ nǹkan tó fẹ́ ṣe yẹn, ìjẹ́ kì í ṣe
Ìjẹ́ ó máa lè ṣe?
So àǹfààní lè fún àwọn ará ìlú láti yàn pókè ẹni báyìí la fẹ́ di ìbò wa fún lọ́jọ́ ètò ìdìbò.
Ah, ṣeun ṣeun, àlejò wa, bí ẹ sì bá wa fọ́ kókó tí a gbé wá lé ní tẹ́ bá wa fọ́ sí wẹ́wẹ́, pàápàá jùlọ fún àwọn èèyàn wa nípínlẹ̀ Ondo bí a ṣe múra fún ìdìbò tí yóò wáyé ní inú oṣù kọkànlá ọdún tí a wà yìí. Ẹ ti gbọ́ bí àlejò wa ṣe bá wa fọ́ sí wẹ́wẹ́, àti gbogbo wa náà la rí pé kì í ṣe pé ọ̀rọ̀ ẹnu, kì í ṣe pé mò ń dẹnu fún yín ẹ̀yin ará lé. Ẹ rí pé ẹni tó kójú òṣùwọ̀n láti yànnàná ètò ìdìbò, àwọn ni wọ́n bá sọ̀rọ̀ nípa tí wọ́n mọ̀ ti fún tẹ̀dọ̀ bí ó ṣe yẹ kó rí àti ohun tí ó yẹ kí àwọn aráàlú náà mọ̀, pàápàá jùlọ àwa tí a wà ní ìgbọnnu àṣẹ ti INEC lọ́hùn. Wọ́n ti sọ àwọn àfojúsùn tí à ń retí látọ̀dọ̀ yín kí ẹ bá wa ṣe, kí a lè rí dájú pé iṣẹ́ yín ẹ ṣe bí ó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ọlọ́run á dẹ̀ kún yín lọ́wọ́, àmọ́ pé ń gbìyànjú láṣẹ Èdùmàrè, ọkọ̀ ọba àti àdá ọba ò ní sa yín lẹ́sẹ̀. Ẹ̀yin ènìyàn wa nípínlẹ̀ Ondo, ẹ̀yin ènìyàn wa nípínlẹ̀ Edo àti ìpínlẹ̀ Rivers, a kí yín pé ẹ kú ọmọ ń ṣe. Ẹ jẹ́ kí a wá fi ọmọ ṣe ti ìpínlẹ̀ Ondo náà tó ń bọ̀. Ẹ má jẹ́ kí ọkọ̀ wa kó bàjẹ́, ẹ má jẹ́ kí, pàápàá jùlọ èmi fúnra mi, ọkọ̀ mi ò ní bàjẹ́. Ìwọ náà tó ń wò mí, má jẹ́ kí ọkọ̀ ẹ bàjẹ́, torí ìbọn lọ o, ọmọ ènìyàn ni ó kù. Kókó yìí àtùmọ̀ pẹ̀kẹ́lù lọ́jọ́ mi ọjọ́ rẹ̀. Àkókò tí kò wà ní papamọ́ra lẹ́ni títí gbà mí ti mọ̀ wá sójú mú màwòrán yín lórúkọ àwọn aláṣẹ àti Afọláṣayọ̀ àti èmi àti àwọn tí wọ́n bá wá pòpọ̀ lókè, akí ọ̀gbẹ́ni Sáàmù Ọlọ́runfẹ́mi, àjíǹde ara máa jẹ́. Àti àbá ti ń pè àmọ̀ pé lógo Ọlọ́run ẹ ní sọ fún wa pé orí ń fọ́ mi, àjíǹde ara máa jẹ́
láṣẹ. Àwa láti tún jọ padà wá tí wájọ yànnàná ètò ìdìbò Ondo gbà bá parí tán.
Títí ọ̀la tí ń dùnmọ́ wá sójú mọ́ máa wòrán yín láṣẹ Èdùmàrè. Orúkọ mi ò yí padà, Balógun Tajudeen Aládé. Ẹ lè fi Balótẹ́ẹ̀kì kún, èmi náà mò ń jẹ́ bẹ́ẹ̀. Omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ni èmi á máa sọ fún yín pé ẹ máa mú mi, ṣùgbọ́n ẹ má jẹ mi. Ó dàbọ̀.
Ẹ̀yin tèmi, ẹ wò ó, àlejò wa ti sọ èyí tó pọ̀ jù nínú ọ̀rọ̀ wọn. Ní ọwọ́ wa báyìí òun ni a fi ń kọ méje, ọwọ́ wa la fi lè tún wà ara wa ṣe. Àwa fúnra wa tá a já aráàlú, àwa la lè sọ wípé ẹnì la fẹ́, ẹnì la fẹ́. Nítorí náà ẹ jẹ́ ká rò ó dáadáa ká tó yàn, kó tó di wípé a tó wá máa pa ìrò pé àwa kọ́ la dìbò fún, gbà bá dìbò fún bó ló ṣe débẹ̀. Nítorí náà ẹ jẹ́ kí a rò ó dáadáa, ẹ má jẹ́ á dìbò ṣe bẹ́ẹ̀. Gbogbo owó tó ń fún wa, ọjọ́ mélòó la fi ń ná? Gbogbo alámọ̀ bí tọ̀rọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ṣe rí báyìí, bá fún ọ lẹ́gbẹ̀rún 10, ọjọ́ kan náà ló ná tán. Ṣé yẹn wá tán ṣẹ̀ àbí wàhálà téèyàn ó kojú fún dídí ọdún 4 tàbí jù bẹ́ẹ̀ lọ? Nítorí náà ẹ jẹ́ ká fi tọmọlúàbí sí i. Olódùmarè ó sì mọ́ bá wa tó gbogbo ìpínlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà pátápátá. Ẹ wo, títí di ọ̀la tá a mọ̀ pàdé, bólódùmarè bá fẹ́, bẹ́lẹ́ mi ò bá ti gbà, bí Jésù bá fà bíbọ̀ ẹ̀ sẹ́yìn. Afọláṣayọ̀ ọmọ Hamzat tí gbogbo yín mọ̀ sí Àdọ́rà ló sọ wípé ire àtayọ̀ òun ni ká tún fi pàdé láṣẹ Èdùmàrè.
Àti èmi àti gbogbo àwọn tí àjọ mẹ́tò wá lè ní láǹkì gbogbo ẹ̀yin ará lẹ́kọ̀ọ́, ojú tẹ̀ fún wọ́ọ̀ ní fọ́, bákan náà ètí tí ẹ fi ń gbọ́ ní di àjíǹde ara máa jẹ́ títí ìgbà mẹ́ta tó mọ̀ wá sójú mọ́ màwòrán yín. Àkí gbogbo yín pé ó dàbọ̀.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ tó sùn lánàá torí
Bójúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọn mi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀.
Wákàtí 2 gbáko láti ọjọ́ Ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ Oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ Oòjíire, àkànṣe ètò fún gbogbo ènìyàn.